Pé èrò Buhari jọ tó wá ká mi mọ́lé, tó ní kí àwọn agbèrèpa rẹ̀, sọ́jà rẹ̀ àtàwọn DSS kan wá ká mi mọ́lé lórí pé mo sọ pé àní àìsẹ̀rú Fúlàní, ẹ lè mọ tẹ̀wá lójúmọ́lẹ̀, Fúlàní ò lè mọ yìn wá jẹ lórí ilẹ̀ bàbá wa, ẹ lè mọ bá ọkọ wa jẹ́ kẹ́ mọ́ jẹ́ káwọn bàbá wọn lóko má tàwọn ọ̀yà wa ẹ̀ tó bẹ́ẹ̀.
Ìgbòho.
Wọ́n lórí ẹsẹ̀ mi náà pé Fúlàní ò tó bẹ́ẹ̀. Pípadà fún tí mo padà dé yìí, mo dé pẹ̀lú agbára Ọlọ́run ni.
Ìgbòho. Ìgbòho. Ìgbòho.
Mi ò dé pẹ̀lú agbára ìlú. Mi ò dé pẹ̀lú agbára mi.
Kábíyèsí Olúwa mi.
Mo dé pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ní mi tó ní. Mo wá fi agbára tí Ọlọ́run ní tó fi dá gbogbo ayé, tó dá nǹkan, tó fi dá àwọn àṣà sí ìlú Ìgbòho. Tó wá ní kí bàbá mi Ọ̀ọ̀ni Oníbodè jẹ́ ọba Ìgbòho. Àti hùn àti hẹ̀. Ó kò lè lọ́ba Ìgbòho. Àṣẹ ọ̀dọ̀ Ọlọ́run wá, ó ń bò ní ọba ìfi ọwọ́ mi gbé ya mi sí. Tí ò jẹ́ pé ìyá mi ó sinmi. Èròǹgbà àwọn ọ̀tá mi, ọ̀tá tí mo mọ̀, tí mi ò mọ̀.
Ọ̀tá ilé, ọ̀tá òde.
Àtijọba Nàìjíríà nígbà tí Buhari ń ṣe lọ́wọ́, èròǹgbà àwọn ni pé káwọn fẹ́ mi. Ìbẹ̀ Ọlọ́run tó ní mí, wọ́n gba Yorùbá kúrò pẹ̀lú wa. Muhammadu Buhari, òun ni president Fúlàní gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bàbá Tinubu ló bàjọba jẹ́. Nígbà wo ló dé? Buhari, Tinubu kọ́ ló bàjọba jẹ́. Ohun tó ń dùn mí fún àwọn ọmọ Yorùbá ni pé nígbà tí Buhari ń ṣèjọba, mò ń ké ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ agbára wa lóko Buhari, ẹ jẹ́ àpòlóko kábọ́sọ́ kábọ́sọ́ lóko òmìnira Yorùbá yìí. Buhari ò ní nǹkan kan tí ó ṣe fún wa, ẹ jẹ́ agbára wa lẹ̀ yá pín Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń bọ̀, àwọn kan ló tí ó jẹ ní wa káfí tẹ̀gẹ̀ fún ọmọ ẹ̀, káfí tẹ̀gẹ̀ sí. Olówó ni mí, ọlọ́lá ni mí, Olókìkí tọ́lọ́wọ́n fún yẹn, tọ́lọ́wọ́n fún mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo bí ọmọ tó pọ̀, mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri.
Citizen.
Tí o kò sí tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí o sì fún mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Tí ọ̀bá dẹ̀ sọkùnrin lé mọ́, ọkùnrin ní mí.
1 million.
Fúlàní 1 million.
1 million.
Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára ló pẹ̀lú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi kélẹ̀ Yorùbá, Kánú kélẹ̀ Ìgbò. Buhari ni wọ́n pa mí, wọ́n pa Kánú. Orí Kánú tó yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ní yẹpẹrẹ.
Lateef Fagbemi, ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà mọ̀lúù nínú bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ mọ̀lúù bàbá rẹ̀. Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Wọ́n ní ẹjẹ́ pọ̀ lọ́kọ̀ ẹrú Fúlàní, ẹjẹ́ adádúró. Àwọn aládé ẹ̀kọ́ ládé gbogbo nǹkan lọ́dọ̀ àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Gbogbo wọn dá mi lóhùn lónìí kọ́. Buhari wá gbé ìkúfọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, ó wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àní gbogbo kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ẹja ṣe protest, ebi ń pa wá, èyí à ń jẹ wá. Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn?
Láyé.
Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàpọ̀, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Kí ló dé táwọn òyìnbó sọ ọkọ̀ kálé wọn kó lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó wù. Nígbà tí wọ́n dúró de ìjọba kankan, nígbà táwọn ọmọ àwa alágbèbí tó lé àwọn bàbá wọn support wa, kápítà security tó dálẹ̀ fúnra wa. Wọ́n ti mú security kan lẹ́sìn, wọ́n sọ àwọn kan nífẹ̀ẹ́ lọ́dọ̀ ọmọ Yorùbá, àwọn kan akíkanjú.